Oṣù karùn-ún ọdún 2024, láago 11 òwúrọ̀, Mọ̀pó Hall nìbàdàn ni ó ti wáyé. Lára àwọn nǹkan tí ó wáyé lọ́jọ́ náà ni ìdánilẹ́kọ̀ọ́, orin, ìbéèrè àti ìdáhùn tó ń terí oníṣe. Àwọn àgbààgbà tí ó wà níkàlẹ̀ níbi ètò náà ni Professor Wande Abímbọ́lá, Àwíṣẹ Awo Àgbáyé, High Chief Ìfálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọ́lá, Àràbà Olú Ìṣẹ̀ṣe tilẹ̀ Ìbàdàn, Àràbà Olú Ìṣẹ̀ṣe Àgbáyé, Owólabí Awódọ̀tun Awóreni, Àràbà Awo Àgbáyé, Àràbà Ifáyẹmí Ẹlẹ́bù Ìbọn, Àràbà Awo tìlú Òṣogbo, Àgbáòye Ifásayọ̀ Àlàbí, Ọba Ẹ̀dó Àgbáyé, Ambassador Awóníyì Amósùn, Bàbá Ìjọ Ọ̀sẹ́ Méjì Ìbàdàn, Bàbá Morákinyọ̀ Fátókun Jayéọlá, Ọba Ẹ̀dú Ọ̀yọ́, Olúwo Sọlágbadé Pópóọlá, Ààrẹ International Council for Ifa Religion Worldwide, Ifátìmílẹ́yìn Adégbọlá aka Talọ́lọ́hún, Evangelist Adé